Anyi hamni. Eyori Opanda champion ni. Uza nọ here hu ni. Ya heri development area inegbo kuresa enige tọtọ here hu.
Development area ya here, development area tọtọ here hu, odokuro dini ya gage. Development area ya here, development area tọtọ here hu, odokuro dini ya gage. Ya gage.
John K. Bisha Zuma ma gage risani here, tọtọ here hu miki ya gage, inegbo me ya gage, ozokuri kono ya gage, onoruro ni ya gage, Alhaji Sumanu Abdullahi miki wa bare. Oyino yo here hu Opanda mika gabaidu. Mejigida Investment miki wa bare. Wana Musa Engbe miki wa bare. Almakura miki wa bare. Abdullahi Adamu Nengbe bare. Saadu Ibrahim Nengbe miki wa bare. Abdulhamid Umar miki wa bare. Sani Negba mei tọtọ here hu.
Development area ya here, development area tọtọ here hu, odokuro dini ya gage. Development area ya here, development area tọtọ here hu, odokuro dini ya gage. Ya gage.
Emori DJ Kalindi, ezono here hu, mitari yonjebi, otami edismi, Alifada da izo, Alifada izo ma, iki ajaje, rizeni here, tọtọ here hu, ozokuri kono, ki ajaje, ki ajaje.
Development area ya here, development area tọtọ here hu, odokuro dini ya gage. Development area ya here, development area tọtọ here hu, odokuro dini ya gage. Ya gage.
Oyere hu bira dami re, uma shabira di sumano. Development area ya here, Emori Edi Smith, Young JB Baremini, Alfa da Zamsani yere, DJ Kali Bokuru Bogai, CPC Chairman Kunu.
Development area ya here, development area tọtọ here hu, odokuro dini ya gage. Development area ya here, development area tọtọ here hu, odokuro dini ya gage. Ya gage.
J Bisha Zuma ma gage, wa gage miki banyeze, wa yegeze no narage, emo hahi resoge, emo da hahi banyeze, banyeze miki gikoitu, DJ Mazu banyeze, DJ Usman banyeze, DJ Bande banyeze, Anisa Sumani banyeze, Kantudu ni banyeze, Okpo Beki banyeze, Gareji ni banyeze, Orukudu banyeze, Okuduri banyeze, Ani Yalwani banyeze, Anoho Kuku banyeze, kiki kezo tu development area.
Development area ya here, development area tọtọ here hu, odokuro dini ya gage.
Miki, miki ya gage.